Àbílẹ̀ kan náà kọ́. Chief Imam Ògbómọ̀ṣọ́, gbogbo èèyàn ló mọ wàhálà tó ti kọjá. Wọ́n tún wá lọ mú ẹni tó jẹ́ bí ẹ̀gbọ́n àbábúrò àwọn ọmọ o, àkànrí lórí social media ni o. Wọ́n fi jẹ ìmáàmù ààfin Ògbómọ̀ṣọ́. Àkànrí ni o, lórí social media ni o. Àwọn èèyàn wá ń gbé káàkiri, wọ́n ti jẹ mọ́mù mi. Ìjà tó ti parí, ẹ̀ tún wá tú mi jáde. Ẹ mọ́ ṣe lọ. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ lèmi fẹ́ bá wí, mi ò sì ní yé mọ́ sọ. Tó bá pé dáórí Ọlọ́run ló ń sìn, Ọlọ́run ó kún ọ. Tó bá jẹ́ pé dáórí ìwọ náà lábòsí kan tó fi pamọ́, Ọlọ́run ó tú ọ. Nítorí wípé èyí jọ Ọlọ́run gbé o, Ọlọ́run ní tí jẹyàn gbé. Èyí jí Ọlọ́run gbé, Ọlọ́run yìí jẹyàn gbé. Gbogbo nǹkan tí èèyàn bá ṣe lónìí, ìtàn ní lọ́la. Bí èèyàn bá ń ronú aburú sí ọ, tó ti ṣaburú, aburú wọn jẹ tẹnìyẹn. Nǹkan tá à ń ṣe yìí, àrọ́mọdọ́mọ padà rí. Bàbá rẹ̀ máa ń ṣe báyìí, bàbá rẹ̀ máa ń ṣe báyìí. Bí èèyàn bá fi wàhálà àbòsí kọ́rọ̀ jọ, yóò padà tú o. Bó o bá fi fìtínà kọ́rọ̀ jọ, yóò padà tú o. Social media ẹlòmíì, táìmù gbà tí Facebook fẹ́ mọ fún èèyàn lówó yìí, ọ̀rọ̀ ìbànújẹ́ ní sọ ń bẹ̀ o. Táìmù tí Facebook fẹ́ mọ fún èèyàn lówó yìí, àwọn àgbẹ̀ ní o, òun náà ra fóònù 120 kọba lè máa ṣe wá sí rọ́. Ọlọ́run ó kún ọ, Ìmáàmù Ògbómọ̀ṣọ́, tó o bá láburú kan o. Gbogbo ẹ̀yin ọmọlé, ẹ̀yin ẹ̀gbọ́n tẹ̀ ń ṣàbòsí, ẹ mọ́ ṣàbòsí yín lọ. Ẹ̀yin náà bímọ, ó ṣerú ẹ̀ fọmọ yín. Bí èèyàn bá ṣàbòsí àbúrò láyé, tọ́mọ àwọn ènìyàn náà bá dàgbà, wọ́n ṣàbòsí rẹ̀. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń ṣe tiẹ̀ lọ ni. Ọlọ́run ò ní pa ọ́ o. Ẹni tán ẹ̀sẹ̀ fi jẹ l'Ógbómọ̀ṣọ́ náà ní mọ́sálásí ààfin, Ọlọ́run ò ní pa wọ́n náà. Àmọ́ ẹ jẹ́ á rọra ṣe é. Ṣé kò sáàfáà mi l'Ógbómọ̀ṣọ́ ni ó ṣe wá jẹ́lé Ayílára ni wọ́n ti mú èèyàn méjì? Àáfàá méjì wọ́n mú lé Ayílára, sáwọn ọmọ Ayílára nìkan ló mọ kéwú ni. Kí ló dé tí wọn ò fi mú àáfàá mi náà níbòmíì? Àbòsí ni o, àbòsí ni o, ìlara ni o. Ìmáàmù yẹn ti jáde, ó ti bẹ̀bẹ̀, a ti rí àrífọ́tò wípé wọ́n lọ sáàfin, wọ́n ti bẹ ọba, ẹ má bínú. A ti rí bọ́ba náà ṣe wò wọ́n. Ọ̀tọ̀ ni wíwò pé mo dáríjì ọ́, ọ̀tọ̀ ni wíwò yìí pé inú ń bí mi sí ọ, ń ṣe ìkà fún ọ. Èmi máa ń sọ pé kéèyàn máa dúró pé òun ò léèyàn, kéèyàn máa dúró pé òun ò léèyàn, òun ló dáa jù láyé. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ dúró re o, ẹ dúró re o, ẹ dúró re o. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.